ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. إخوة الأفاضل، السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba wa Allah subhanahu wa ta'ala, ọba tí ọpẹ́ tọ́ sí lórí gbogbo ìṣe tí ọmọ èdè ènìyàn bá bára rẹ̀, ọba tó ní ọpẹ́ àárọ̀, tó ní tìrọ̀lẹ́, ọba tó ní ọpẹ́ òru, ọba tó ṣe ká ní pé of Islam fi hàn Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ànábì sì mú iṣẹ́ Ọlọ́run ọba rẹ̀, ó sì mú ẹ̀sìn yìí, ó mú àlàyé rẹ̀, ó mú wá fún wa. Ìwọ̀n kẹ́ ìwọ̀n gẹ̀ kọ́lọ́run bá ní sàlékún ẹ̀fà ní Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tí wọ́n wà pẹ̀lú ànábì, tí wọ́n jẹ́ lógbà, tí wọ́n gbà fún, tó jẹ́ wọn sàhábà, Ọlọ́run sábà wá sí àlékún ìyọ́nú fún wọn. Àwọn tó pa wọlé wọn tàmí wọn ní àwọn tàbíùn, tí wọ́n tẹ̀lé àwọn sàhábà pẹ̀lú oríire àti ìmọ̀nà àti ìgbà fún Ọlọ́run àti ànábì, Ọlọ́run kó ṣàlékún òkè fún wa. Gbogbo àwa náà tá à ń fi gìísẹ̀ wa fi tẹ̀lé tàwọn ẹni wájú rí, Ọlọ́run jẹ́ kí àwa náà ká ní àṣegbà, kọ́lọ́run jẹ́ kí àtúbọ̀tán tiwa náà kó dáa, ká sì tán sí ojú ọ̀nà Ọlọ́run ọba àtẹlẹ́rí sunna nàbì sallallahu alayhi wa sallam. Ẹ̀yin ọmọ ìyá wa wọ́n jùlọ tí ẹ̀ ń wò wá ní Sunna TV Yorùbá, abẹ́ Ọlọ́run ọba fún yín ní gbogbo àyíká yìí tí a lè máa wà. Ọ̀kan sí méjì tí wọ́n mú wá fún wa nínú qala Allahu qala Rasul, kọ́lọ́run jẹ́ kí pípọ̀ rẹ̀ kó ṣiṣẹ́ nínú ìgbésí ayé wa.
Àti báyìí àfitọ́ fún gbogbo àwọn onísábàbí tí ẹ fi ń rí wa wò nú ilé, ọlá wọn ọlọ́mọṣà fi báràkà sí fún wa. Èyí náà tí wọ́n ń ṣe èyí, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí pàdé láyé, kí wọ́n sì bá pàdé nù sáré àti ní gbangba alqiyama. Gbogbo àwọn tó wá ń ṣiṣẹ́ láyè tá a wà yìí, kọ́lọ́n kó fi báràkà sínú iṣẹ́ wọn. Èyí náà tí wọ́n ń gbé sáyé, kọ́lọ́n bá kó fi ṣe ohun tí ń jẹ́ dùnú sí ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan tiwọn náà. Gbogbo àwọn àfáà tí wọ́n ń gbàyè yìí, tí wọ́n mọ̀rọ̀ Ọlọ́run wá, tí wọ́n mọ̀rọ̀ ànábì wá, Ọlọ́run ó ṣàlékún àlàáfíà, Ọlọ́run ó sì ṣàlékún gbígbàdúà, Ọlọ́run ó sì ṣàlékún àránṣe àti ohun tí ń jẹ́ àrísìkí. A sì jẹ́ iṣẹ́ yìí títí a fi lọ pàdé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú àlìjánná onídẹ̀ra. Àti ẹ̀yin àti àwa náà, àlìjánná onídẹ̀ra Ọlọ́run ò lè fi ṣe èèwọ̀ ẹnì kọ̀ọ̀kan wa. Èyí tí a fẹ́ gbé yẹ̀wò inú ìjókòó ìdánilẹ́kọ̀ọ́ wa tí à ń bẹnu rẹ̀ yìí, òun náà ni sharhu hadith asri'u bil janaza wa ahkam ta'khir ad-dafn. Òun náà ni wípé hadith tí ń bẹ lọ́dọ̀ imamu wa Bukhari àti imamu wa Muslim, nínú hadith Abu Hurairah radiyallahu anhu wa ani sahabati ajma'in, tí Ànábì sọ wípé asri'u bil janaza, ẹ tètè ṣe kámákóbó kẹsíra ńlẹ̀, kẹ́ ẹ tètè lọ gbé ọmọ ìyá wa tó di òkú, kẹ́ ẹ tètè lọ gbé sí ilé ìgbẹ̀yìn. Ìgbé tí òkú bá ti kú lọ́dọ̀ àwa mùsùlùmí, ṣé glacé ló kàn ní kàbí shamfuad? Àwòká nígbà Nabi sallallahu alayhi wa sallam, èyí ni ò sínú tiwa, àyàfi tó bá ní àwọn májẹ̀mú kan sí méjì. Àwa mùsùlùmí a ní nǹkan kan ṣe pẹ̀lú ká tọ́jú òkú sílé, a ní nǹkan kan ṣe ká dìbò òkú wa lẹ́yìn ìgbà tí ọba Allah subhanahu wa ta'ala ó ti gba ẹ̀mí rẹ̀ tó sì dá wa náà lójú wípé ọmọ ìyá wa ti tọ́ Ọlọ́run ọba rẹ̀ lọ. Ànábì ní asri'u bil janaza, ká tètè gbéra ńlẹ̀, ká gbé ọmọ ìyá wa lọ sí eré àyè kẹ́yìn rẹ̀, ká má fi lọ́ra, ká má dìbà rẹ̀ sílé. Ànábì ní ká tètè ṣe kánjúkánjú, ká tètè gbé ọmọ ìyá wa lọ lé ìkẹyìn. Hadithi yìí títí dé sàlẹ̀ rẹ̀, kí ni ìtumọ̀ rẹ̀ inú Ìsìláàmù tí a ń bẹ yìí? Bákan náà, kí ni àwọn ìdájọ́ tí ń bẹ fún wípé ká máa lọ́ òkú lára láti lọ gbé lọ ibi tí a fẹ́ lọ sin sí? Sódà abẹ́ inú ẹ̀sìn, àbí kí ni ohun tí ẹ̀sìn wa fẹ́? Àwọn tí a fẹ́ mọ́là yìí wá tá a fẹ́ yànnàná inú ìjókòó tí ọba Allah subhanahu wa ta'ala tó fi ṣe ìdẹ̀ra fún èmi àti ìyẹn ní dédé àkíkò tí a ń bẹ yìí ni. Gbólóhùn tí ànábì mú wá, kàkà hadith yìí fún wa látòkè délẹ̀, kúrò dín pé a máa wá wọnú àwọn àlàyé àti àwọn ìdájọ́ tí ń bẹ ń bẹ. Ànábì sallallahu alayhi wa sallam ó ní asri'u bil janaza, ẹ̀yin ọmọ ìyá mi mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, nígbà tẹ́ ẹ bá ti ṣàfẹ́kù ọmọ ìyá kan, ọkùnrin ló lọ ní, obìnrin ló lọ ní, ọmọdé ní, alàgbà, Ànábì ní asri'u bil janaza, ẹ tètè síra ńlẹ̀, kẹ́ ẹ tètè gbé ọmọ ìyá wa yìí, kẹ́ ẹ tètè gbé lọ ilé ìkẹyìn rẹ̀. Èyí ló fi jẹ́ pé a nífẹ̀ẹ́ rẹ̀ ní òdodo. Ìtọ́yìn òkú ṣe òun náà ní pé ká tètè gbé òkú yìí bá ń gbà tó ti dá wa lójú bó ti lọ. Inú nǹkan tá a fi fẹ́ràn rẹ̀, inú nǹkan tí súnà mú wá, òun náà ní ká tètè gbé kúrò nílé, ká ṣe gbogbo àwọn ètò tó yẹ ká ṣe, ká fi gbé lọ kí ni ilé ìgbẹ̀yìn rẹ̀. Ànábì wa ń sọ fún wa nínú hadith náà lọ. Ànábì ní fa in taku saliha, òkú yìí tẹ́ ẹ fẹ́ gbé lọ yìí, tó bá jẹ́ ẹni ire lọ́dọ̀ Ọlọ́run. Báwo la ṣe ń jẹ́ ẹni ire lọ́dọ̀ Ọlọ́run? Òun náà ní ká mójútó Islam àti sunna Ànábì sallallahu alayhi wa sallam. Ẹ̀tọ́ Ọlọ́run kò rà láre, ẹ̀tọ́ Ànábì kò rà láre, ẹ̀tọ́ àwọn ẹbí kò rà láre, ẹ̀tọ́ ìyàwó, ẹ̀tọ́ ọmọ, ẹ̀tọ́ ará àdúgbò, ẹ̀tọ́ ẹbí, gbogbo ohun tí Islam pè wá sí tá a fi ń jẹ́ mùsùlùmí òdodo, gbogbo ẹ̀ náà ni òkú yìí ló mú dání, ló gbìyànjú rẹ̀ lórí rẹ̀.
Ànábì tó bá jẹ́ mùsùlùmí dáadáa, in taku saliha, Ọlọ́run mọ́sà sí wá bẹ́ẹ̀ o. Ànábì tó bá jẹ́ ẹni rere ló lọ, ẹni tó mọ Islam, ẹni tó mọ sunna, ẹni tó fa ayé ṣe dáadáa sáwọn aráyé, Ànábì tó bá ṣe ká ní pé òkú tó lọ yìí ọba jẹ́ ni ire, Ànábì ní fa khayru tuqaddimunaha ilayhi. Ànábì ní ẹ má ṣe méjì o, ibi oore náà lẹ́ ń gbé lọ. Tuqaddimunaha ila khayr, ẹ̀ ń gbé lọ bí oore ní ẹ̀ ń gbé sàárè yìí. Ẹ wò bí tí Ànábì sallallahu alayhi wa sallam bó ṣe jẹ́ ká mọ ọ̀wárìrì ohun tí ń bẹnu sàárè. Ànábì ní ṣùgbọ́n tó bá jẹ́ ní ire o, tó bá jẹ́ ẹni ire lẹni tẹ́ ń gbé lọ, Ànábì ní inú oore náà lẹ́ ń gbé lọ, inú èrè lẹ́ ń gbé lọ, inú ìfọ̀yàbalẹ̀ lẹ́ ń gbé lọ, ibi àlàáfíà lẹ́ ń gbé lọ tó bá jẹ́ ní ire. Wa in taku siwa dhalik, Ànábì ní tí ò bá wá lọ jẹ́ ní ire, Ànábì ní tí òkú yìí ò bá jẹ́ ní ire, méjì náà sì láyé, wọ́n ní pé kíyàn jẹ́ ní ire, kíyàn sì jẹ́ ní ibú. Ọlọ́run má ṣe wá lẹ́ni ibú. Torí ńgbà tí gbogbo agbára tíyàn ní, gbogbo agbára yìí báyìí wá ti wá dín pé kò ságbára mọ́, tó ń gbé tó o bá ní agbára ni ó fi hàn màláìk, ó fi hàn malakul maut pé èmi ìfẹ́ lọ. Gbogbo ohun tó bàjẹ́, gbogbo ohun tó dàrú, gbogbo ẹ̀sìn tó filẹ̀ tó náà ò ṣe, gbogbo bó ṣe tàpá tí wọ́n ń sọ̀rọ̀ ànábì fún ẹ tó ní ẹgbẹ́ ẹgbẹ́ ní sọ̀hún, tó ń sọ̀rọ̀ ànábì fún ẹ tó ní ẹ bọ́ síbi kan ni, gbogbo agbára ẹyẹn nígbà tí màláìka ti dé ó ti gbà lọ́wọ́ rẹ̀, kò ságbára mọ́ lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n àyè máa ń ṣe agbára rẹ̀, ó ti bo orúkọ rẹ̀ jẹ́nu ẹ̀sìn. Ẹni ibú òun náà ni wọ́n mẹ́ níbi ẹ̀sìn. Àwọn màláìkà tó bá fẹ́ gbẹ̀mí rẹ̀, àwọn náà wọn àlígbẹ̀mí ẹ̀ dáadáa. Nígbà tó bá fẹ́ máa wá lọ, àwọn tó fẹ́ gbé ẹ gangan, Ànábì ní tó bá ṣe ká ní pé ẹni bú ló jẹ́, òòrìṣèyàn rẹ̀ inú ìlú, òòrìṣèyàn rẹ̀ ládùúgbò, òòrìṣèyàn rẹ̀ inú ilé, àwọn èèyàn wọn tẹ̀ ń pa ẹ ní, àwọn èèyàn wọn bẹ̀rù ẹ lásán ni, wọn àfi sòótọ́ ọ̀rọ̀ fún ẹ. Tó o bá jẹ́ ní ibú o, tó o bá wá lọ, Ànábì ní fasharru tad'unahu an riqabikum. Ànábì ní kẹ́ ẹ lọ́mọ dájú pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbé o, tẹ́ ẹ fi ń lọ o, Ànábì ní aburú lẹ gbé séjìká, aburú lẹ ń gbé lọ, ẹni ibú lẹ ń gbé lọ. Torí bẹ́ẹ̀ ni bó ṣe jẹ́ ẹni ibú náà, asri'u bil janaza, nǹkan bú yẹn yìí mú dání, nǹkan bú kì í bá yẹ̀ gbé, kẹ́tì lọ sọ kalẹ̀ sáyé rẹ̀, kẹ́tì lọ gbé kalẹ̀ sáyé rẹ̀. Bí tí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ṣe mú hadith yìí fún wa nìyẹn. Ǹjẹ́ kí wá ní ìtumọ̀ hadith náà ní àfọ́síwẹ́wẹ́? Ànábì ní asri'u bil janaza, ẹ tètè gbé ńlẹ̀, ẹ má tọ́jú rẹ̀ sílé. Tí a bá wọ gbólóhùn yìí, ẹ̀ ń pé ẹ̀sìn wa fẹ́ al-isra, ká tètè gbé, anífẹ̀ẹ́ sí inú ẹ̀sìn wa pé ká tètè gbé ọmọ ìyá wa, ká tètè gbé lọ síbi ìkẹyìn rẹ̀. Òun ló fà á náà wọn àfáà fi sọ pé zahirul hadith, èyí tó fi hàn sí wa ní èyí tó ṣe kẹ́ ní hadith yìí gbé jáde, òun níbi òun nígbà tá a bá gbé, nígbà tá a bá fi máa gbé lọ. Tó ń gbé inú nǹkan tó fi tọ́ka sí pé zahirul hadith, èyí tó hàn ní hadith náà ni pé nígbà tẹ́ ẹ bá gbé náà ni kẹ́ tètè sí máa ṣe kí ni, kẹ́ máa ṣiṣẹ́ ńlẹ̀, kí ẹ gbéṣẹ̀ díẹ̀, kẹ́ máa rìn ní ìrìn bẹ́ẹ̀ ṣe máa rìn tẹ́lẹ̀, kẹ́ ń gbé ẹ̀ ń gbéṣẹ̀. Kí la fi ń gbé hadith yìí túmọ̀ tí mú wá gan nígbà tẹ́ ẹ bá gbé tẹ́ ń gbé lọ tẹ́ ni. Ẹgbẹ́ gbà tá ànábì fẹ́ parí hadith náà fún wa, ànábì ni tí ó bá jẹ́ ní ibú ni fasharru tad'unahu an riqabikum, pé ẹ ti gbé séjìká ẹ ti ń lọ nìyẹn. Ẹgbẹ́ gbà náà lọ́hùn kò sí mọ́tò tí wọ́n fi ń gbé àwọn mùsùlùmí àná. Bẹ́ẹ̀ náà ni níbòmíì náà nísìn, wọ́n sì gbé síbi plaka kàbí igi tí wọ́n bá kàn, wọ́n sì gbé sójìká, wọ́n fi ń lọ síbo ilé ìgbẹ̀yìn rẹ̀. Ànábì wa ní tó bá jẹ́ ní ibú ni, ǹjẹ́ nǹkan kú kan nǹkan bú lẹ gbé sí èjìká o, ẹ gbọ́dọ̀ síra ńlẹ̀ kẹ́ ẹ gbéṣẹ̀ kẹ́ ti lọ bí kalẹ̀. Pé zahir hadith, ìbájáde yìí tó hàn níbi hadith náà ni pé ohun tí ànábì ń sọ fún wa nígbà tá a bá gbé òkú náà tá a fi ń lọ tẹ́, òun náà ni a gbọ́dọ̀ gbìyànjú ká máa gbéṣẹ̀ díẹ̀ díẹ̀, kì í ṣe pé ká sáré o. Ẹlẹ́mìí mọ̀ wá sáré, wọ́n mọ̀ wá sáré pẹ̀lú òkú, wọ́n mọ̀ ní la ilaha illallah, la ilaha illallah, wọ́n mọ̀ wá sáré. Hada khilafu sunnah, à ń yapa sunna ànábì nìyẹn. Ànábì ní òsè kẹ sáré ńgbà yìí bá gbókù.
Ohun tá ànábì sọ pé asri'u, ẹ fẹsẹ̀ fi kọ́sẹ̀ yín, ẹ jẹ́ kẹsẹ̀ yín kó yá ńlẹ̀, ẹ má rìn ní ìrìn lásán, ẹ jẹ́ pé ẹsẹ̀ yín ẹsẹ̀ ní kámákóbó, ìyẹn pé ká ẹ máa gbèsè díẹ̀díẹ̀. Ànábì ò ní asáré, kò sì ní á pọ̀ ṣẹ̀ṣẹ̀. Ìrìn wa ká pé ìrìn wa, a jẹ́ kí ìrìn náà kó yá, ìrìn wa kó máa yá, ìrìn wa kó máa yá. Yẹn pé ìtumọ̀ àkọ́kọ́ náà nìyẹn wípé nígbà tá a bá gbé ni, nígbà tá a bá gbé, òun ni àwọn olùmọ̀ sọ pé èyí tó hàn látara kí ni ohun tí Ànábì sallallahu alaihi wasallam fi parí hadith náà wípé tó bá jẹ́ ẹni bú ni, ǹjẹ́ nǹkan bú òun náà lè gbé sí èjìká. Pé ńgbà tí wọ́n gbé sí èjìká tí wọ́n fi ń lọ bó, wọ́n fi ń lọ sí ìtẹ́. Ìtumọ̀ tí ó jẹ́ ìtumọ̀ tó hàn nìyẹn. Àwọn olùmọ̀ jazahumullahu khaira, kọ́lọ̀mbá ní san wọ́n ní ẹ̀san lóore. Àwọn ní ìtumọ̀ ni kò dí ìtumọ̀ míì lọ́wọ́ tí a gbọ́dọ̀ fi kún ìtumọ̀ èyí tá a fún yìí. Òun náà ní pé ńgbà tí Ànábì sọ pé asri'u bil janaza, ń pé ẹ gbìyànjú kẹ́ tètè ṣe kí ni, kẹ́ tètè gbé òkú jáde kó ń lé. Àwọn ni al-ihtimal al-akhar, ìtumọ̀ kejì tí ń mú wá, òun náà ni al-isra'u bi tajhiz al-mayyit, òun náà ni ká tètè ṣe kánjúkánjú fi palẹ̀mọ́ òkú. Ebi á palẹ̀mọ́ ẹ̀ ní ká tó gbé. Kọ́mọ́ jẹ́ pé àkíkò tá a fẹ́ palẹ̀mọ́ ẹ̀ náà, a wà máa wá lọ́ra, a máa wọlé, a máa bóde, a máa lọ wájú, a máa lọ ẹ̀yìn. Yẹ pé a máa wá lọ àkíkò tá a fi wo òkú yìí, a máa lọ lára. Tó ń gbé òkú tá a bá tí ì wẹ̀, a sáà lè gbé séjì ká ń pé ó di tẹ́. Òkúta àti ìwé aṣọ funfun fún tí Ànábì ní ká fi aṣọ funfun wíra wa tá a bá fẹ́ lọ, a lè gbé. Òkúta àti ìkírun sí lára, ìtẹ́ ò tí ìyá o. Ló fi jẹ́ pé ìtumọ̀ tí Ànábì mú wá níbi wípé fasharru tad'unahu an riqabikum, wípé aburú tó bá jẹ́ ní ibú ni aburú náà lẹ́gbẹ́ séjìká lẹ̀ ń gbé lọ ni. Ìtumọ̀ yẹn náà ni ìtumọ̀ wípé ẹ kánjú ńgbà tẹ́ ẹ bá ń gbé òkú lọ sí ìtẹ́. Àmọ́ èyí ni kò tako ìtumọ̀ wípé ká tó lọ tẹ́, ká kánjú gangan àwọn nǹkan tá a nídìí tí a fi ṣe àmójútó fún ọmọ ìyá wa tá a fẹ́ gbé, káyín pé kí ni a fi ìkánjú, a tètè gbìyànjú, a tètè bẹ̀rẹ̀ tiẹ̀ náà. Ẹni tó fẹ́ wò kú, ká tètè ṣe kí ni, ká tètè jẹ́ pé kó wà nítòsí. Aṣọ tá a fẹ́ fi wé òkú, ká tètè ṣe ní ìkánjú, ká lọ wá aṣọ yìí, ká lọ wá wá. Tó ń pé á wé òkú, lẹ́yìn náà ni a tó wá ṣe kí ni, a tó wá wé òkú. Jẹ́ pé ìtumọ̀ méjèèjì yẹn, òun náà ni àwọn olùmọ̀ ni wọ́n kó wá fún nígbà tó bá ṣe ká ní pé òkú yìí báyìí kì í ṣe òkú tó ṣe ká ní pé ó kánjú kú. Ẹni tó kánjú kú nísìnyí, bóyá a fẹ́ máa lọ́ra díẹ̀ ní pé ká fi wò ó pé ṣé òdodo jẹ́ bẹ́ẹ̀ kàbí kò jẹ́ bẹ́ẹ̀. À ń bẹ̀ wọ́n dókítà pé ẹ bá wo kíní yìí dáadáa, ẹ bá wo dáadáa, ẹ lámọ̀yìn ò sáré, lámọ̀yìn àgbọ̀n kankan sí lára, ṣé òdodo lẹ́sìn sọ pé ó ti tán náà nìyẹn? Ẹ dákun, ẹ tó bá wò lẹ́ẹ̀kan sí i. Jẹ́ pé à ń lọ́ra látara pé ká lè mà wípé ní òdodo ọmọ ìyàwó ò dákú o, òkú ni. Torí ọ̀tọ̀ ni kíyàn dákú, kẹwàá gbé kẹwàá ní tó ẹ̀ ń wẹ̀ fún ẹgbẹ́, ẹ̀ ń sọ pé ẹ̀ ń fún lásán láì jẹ́ pé ó ti kú. Ẹ̀rí jẹ́ pé a gbọ́dọ̀ rí pé ó dá wa lójú níbẹ̀ ni jẹ́ pé asri'u bil janaza, ká tó lè sọ pé à ń palẹ̀ mọ́lẹ̀ kan náà, à ń tètè ṣe nǹkan tó yẹ ká ṣe. A gbọ́dọ̀ rí pé ó dá wa lójú pé òkú wa o, ó ti tán Ọlọ́run balẹ̀, tí kìí ṣe pé ó dákú. Tó ń pé tó bá dákú, a gbọ́dọ̀ fún onídàájọ́ ẹni tó kú o, a gbọ́dọ̀ sí ẹni tí kò tí ì kú, kó ń bàjẹ́ wípé a tún lọ kó sí inú ẹ̀ṣẹ̀ wájú Ọlọ́run. Jẹ́ pé níbẹ̀ yẹn a ní sùúrù díẹ̀, a fi gba ẹ̀rí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa kìíní yẹn. Alhamdulillah, àkíkò nahnu fi Asr tib, a wà ní àkíkò tó ṣe ká ní pé ìmọ̀ medicine ti lọ síwájú gan nísìnyí, tí wọ́n fi fún wa ní orí ọ̀fẹ́ wípé ṣé ẹ̀mí tó gbé kú ń bẹ̀ ni kàbí ẹ̀mí ti lọ. Ìjẹta bá ti wá ní pé ẹ̀mí ti lọ níbẹ̀ yẹn o, Alhamdulillah, a ti tẹ̀lé súnà nàbí pé asri'u bil janaza, àwọn nǹkan tí ó yẹ ká mú ṣe níbi wíwẹ̀ òkú, a ti tẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀. Ṣùgbọ́n yìí tá a mọ̀ wá rí lọ́dọ̀ pípọ̀ àwọn èèyàn lénìí tí a fi ń kọjá ẹnu àlà sí òkú, Táwa náà tá a mọ̀ pé à ń kọjá ẹnu ààlà sí òkú wa, òun náà ni kí òkú máa kú, ká máa wá ní afẹ́ retí àwọn ọmọ ìlú òyìnbó ni wọ́n ń bẹ, Gabon ni wọ́n ń bẹ, Congo ni wọ́n ń bẹ. Inú pé ká sọ fún wọn pé tó ẹ má ti jẹ́ kí wọ́n káwọn yẹn gbọ́ o, ká lè fi máa dúró di ọmọ ẹ̀. Òkú ti kú látàsóbà, afẹ́ wá dúró dijọ́ kejì. La ilaha illallah, afẹ́ dúró dijọ́ kejì. Ẹ bá fún ní fọmọ́ọ̀lù kàbí kí wọ́n máa ń fún wọn, ẹ bá fún kankan kó sáà máa ẹ fún síbẹ̀ tí ò sì nídìí. Àwa gbé hadith anabi asọ́lẹ̀ asọ́kalẹ̀ nítorí kíni? Ọmọ ìyàwó fẹ́ dé, ọmọ òkú fẹ́ dé, ó fẹ́ ṣe ìyàwó bàbá rẹ̀, ọmọ olókùú fẹ́ dé, afẹ́kùn fún, a fi gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn ìyàwó lé náà, òun náà sapánù pé ó kéwú lọ́wọ́ ni kú wọlé dé, ó ń sàlàlá lọ́lọ́run gbẹ̀mí ẹ̀, kò pọ̀ ọmọ ẹ̀gbọ́n, kò pa tàbúrò, bàbá dáadáa ni ìyá wa, ìyá dáadáa ni ìyá wa. Àmọ́ wa dáwákà wọn, afẹ́ dáwákà nítorí ta? Nítorí àwọn ọmọ olókù. La ilaha, gbogbo yẹn náà ni wọ́n ń jòkú. Báwa bá a ṣe ń jòkú lọ́wọ́ mọ́ ṣe wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà àwọn ìyàwó ilé náà ń jòkú, wọ́n ń sápáànù fi jòkú. Asri'u bil janaza, Ànábì ní kò nídìí, àwọn mùsùlùmí tán lé ní tàbí ní dandan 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 ọmọ rẹ̀, àwọn ni ọlá yẹn náà gbọ́dọ̀ dé ná kúrò ní pé bàbá ó lọ tẹ́ kàbí ìyá ó lọ tẹ́. Ìwàsíhun jinayatun ala al-mayyit, àfi ń kọjá ẹnu àlà síta ni sí òkú gangan ni. Tó ń pé kí ṣe ìyàwó la fẹ́ ṣe láfi ní ẹni ọlá báyìí ṣe gbọ́dọ̀ wà níbi ìyàwó yẹn o, jẹ́ àlè jẹ́ kí wọ́n dé kó ló di pé a lọ so igi náà, kàbí lágbájá, ó sì yẹ kí ó wà ń bí o, yẹ kí bàbá ọmọ, bàbá ọkọ ìyàwó, bàbá ìyá ìyàwó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ń fẹ́ dé fi ṣe ìyàwó. Ṣé èèyàn ń dé fi ṣe ìyàwó náà ni èèyàn ó tún dé láká tó sì kú ni? Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ nínú ẹ̀sìn wa. Ànábì sì sọ pé asri'u bil janaza, ọmọ ìyá wa, Ànábì tó wá ṣe, ó tó wá fún wa lálàyé oore tí ń bẹ ń bẹ nítorí àǹfààní tí ọmọ òkú, àwa ń lọ òkú lára níbi àǹfààní tiẹ̀. Fàájì jinayatun alayhi. Tó ń gbà Ànábì sọ fún wa pé in yaku salih, in taku saliha, òkúta ń gbé lọ yìí tó bá jẹ́ ẹni rere o, fa khayra tuqaddimunaha ilayhi, níbi orí lẹ́ ń gbé lọ yẹn pé òkú yẹn ń retí oore tiẹ̀, àwa sì ń sọ pé kí ni àwa ń gbé òkú sílé nítorí ìta ni, nítorí ẹni tí ń bọ̀ lójú ọ̀nà. Àwa ń lọ lára, àwa ń hánà oore fún òkú látara ohun tá àwa fẹ́ gbà lọ́wọ́ ẹni tí ń bọ̀. Kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ nú ẹ̀sìn wa. Kìíní yìí ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n tó bá ṣe ká nípa a fẹ́ lọ òkú yìí lára nítorí àǹfààní, ó wí pé a fẹ́ lọ lára ọjọ́ Jímọ̀ ló kú, a fẹ́ lọ lára àti a fi kírun sí lára lẹ́yìn Júmọ̀ lápèjúwe, káfí pé ọ̀pọ̀ àwọn èèyàn wọ́n fi kírun sí lára, àǹfààní lélẹ́yìí tí àwọn yóò ń pé àǹfààní ni. Níhun tí àwa náà bá rí pé àǹfààní kan ni, kàbí tó àkíkò tá a fẹ́ kírun sí lára, à ń gbọ́ àwọn èèyàn òpó ńlẹ̀ ká ní sùúrù díẹ̀, bí àwọn àkíkò tí wọ́n ń kánsìrì ní mọ́sálásí kan kàbí ní ìlú náà, àkíkò táwa kánsìrì àwa ọmọ olókùú kàbí àwa tá a jẹ́ bí òkú, àwa tètè kírun síwájú àwọn tọ̀hún yẹn, ká ní sùúrù káwọn tọ̀hún náà kánsìrì ká fi padà wá. Ká lè rí pé àwọn tó fẹ́ kírun sí òkú lára wọn pọ̀, tó ń pé ànábì sọnù hadith kan tó bá ti tó 40 ní ó máa jẹ́ ìṣìpẹ̀ fún òkú yìí. Ǹjẹ́ ó bá jẹ́ nítorí àǹfààní bẹ́ẹ̀ la fi ń lọ òkú yìí lára, ó mọ̀ sá o, nítorí àǹfààní tí ní ó máa jẹ́ àǹfààní fún òkú náà fún ara rẹ̀ ni. Pé ìlànà ànábì sallallahu alaihi wasallam ó fẹ́ pé kí àwa mùsùlùmí ká tètè gbé òkú wa, ká tètè gbé kúrò ní inú ilé. Ìsìláàmù wa kórìíra wípé káwa mùsùlùmí ká máa wá lọ òkú yìí, ká máa lọ lára bighairi haja, láì jẹ́ pé a ní bùkátà sí, a ní bùkátà sí pé a fẹ́ fi òkú náà fi ṣe nǹkan kan. Kì í ṣe pé à ń retí àwọn tí ń kírun mọ́ṣáláṣí, kì í ṣe pé ẹni tí ò fẹ́ wẹ̀, kì í ṣe pé ẹni tó fẹ́ wẹ̀ òkú kò sí ń bẹ̀, aṣọ tí a fẹ́ fi wòkú kì í ṣe pé àti ìrì gbogbo àwọn mùsùlùmí ti dé láti ṣe pé tó a fẹ́ lọ kírun sókè, àtúwọ́n á ń lọ lára láì jẹ́ pé a ní àǹfààní kan àkórìíra inú ẹ̀sìn wa. Kódà ó lè di èèwọ̀ mọ́ wa lọ́wọ́ nígbà tó bá ṣe ká ní pé a fi òkú lẹ̀, òkú tó wá di ń pò, òkú tó wá ń rùn, àwa ń fún ní fọ̀mọ́ọ̀lù, à ń fún lábẹ́rẹ́, Àwa bẹ̀ sí gbóhùn kóhùn látara ń gbé kíni, à ń retí àwọn èèyàn kan, à ń retí àwọn èèyàn kan. Òkú yìí sòkú tó yẹ ká gbé dúró, kó yẹ ká máa ka àkíkò pípọ̀ fún. Àwa tó wá ní tòkí ni ẹ fún wọn fún lábẹ́rẹ́, ẹ lọ fún nǹkan báyẹn, tán tó àrí síbẹ̀, ẹ ta kó nǹkan olóhùn síbẹ̀. Alágbájá gbọ́dọ̀ dé ká tó sìnkú o, lágbájá gbọ́dọ̀ rí ná, bá àbá rí lágbájá lè sìnkú. Àwa ń kó ìnira bọ́ òkú, à ń kó ìnira bá wa náà, àwọn èèyàn kan ò lè wọlé mọ́. Wọ́n ní gbogbo nǹkan tí ń rún o, kò sì yẹ ká ṣe bẹ́ẹ̀. Á sì bẹ̀wò Ọlọ́run. Ẹni tó lọ náà tó jọmọ ìyá wa náà gẹ́gẹ́, á sì rántí ẹ̀ ń gbèsè bẹ́ẹ̀ ló ní bẹ́ẹ̀ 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 lòun bẹ́ẹ̀ òun lè sẹ̀yìn tiyín. Ṣé bẹ́ẹ̀ ni tó bá ṣe ká ní pé òun ló gbẹ̀yìn tiwa, bẹ́ẹ̀ ni ó ṣe ṣe fún wa. Yẹn pé ìlànà Nabi sallallahu alayhi wa sallam òun náà ni ká tètè gbé òkú, gbogbo palẹ̀mọ́ tí a fẹ́ ṣe fún òkú ká ní pé a tètè ṣe gẹ́gẹ́ bí ti sunna Nabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ṣe mú wá fún wa. Kì í ṣe owó la fi ń retí, kì í ṣe olówó la fẹ́ retí ká tó sìnkú, kì í ṣe ẹni ipò la fẹ́ retí ká tó sìnkú. Tá a bá ti rí gbogbo ohun tí a yẹ ká rí níbi pé àwọn nǹkan tí òkú tó nídìí tá a bá ti rí, ǹjẹ́ o ká gbé òkú lọlé, ká tẹ̀lé sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tí anabi sọ fún wa pé kí ni asri'u bil janaza, ká tètè ṣíra, ká tètè gbé òkú wa kó lé. Ǹjẹ́ a ní ìtumọ̀ rẹ̀ níbi gbígbé ká kánjú nígbà tá a bá ń rìn lọ, tí ìrìn yìí báyìí kó sì jẹ́ ìrìn kan tó ṣe ká ní pé a máa kánjú, kó má jẹ́ eré láàmú sá, kó sì má jẹ́ ìrìn tó ṣe ká ní pé inú máa padà ní òkú náà lára. Ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ díẹ̀, kó má jẹ́ pé ohun tí ó máa wá kó ìnira bá òkú náà, tàbí ó lè ṣe sábà bí kí nǹkan míì tún máa wá dà lára òkú. Pé ká má sáré, ká máa ṣe kí ni, ká fi ìkánjú díẹ̀ níbi gbígbé òun náà ní kí ká fi sí òkú yìí lára. Ẹ̀yin ọmọ ìyàwó àwọn jùlọ, òkúta afẹ́ gbé lọ yìí, òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam inú ìsúsúwájú ní hadith náà, anábì sọ pé intaku saliha, tó bá jẹ́ pé òkú dáadáa ní, anábì ní fa khayrun ma tuqaddimunaha ilay, ibi oore náà lẹ́ ń gbé lọ, ibi oore tí ò lè tán, ibi oore tí ò sí láyé, tọ́lọ́wọ̀n ò fi sáyé, tó ṣe ká ní pé àwọn èrè tí ń bẹ fẹ́ni tó fayé fi ṣe dáadáa fọmọ aráyé tó fi ṣẹ̀sìn òdodo, ibẹ̀ náà ní ń bẹ. Anábì ní ibẹ̀ lẹ́ ń gbé lọ. Òun ló fà á ló fi wáyé ní ẹgbàá wá mi, òkú yìí tí ẹ ń gbé lọ yìí, tí ẹ bá ń kánjú tẹ́ ẹ bá gbé, kàbí tẹ́ ẹ bá ń kánjú tẹ́ ẹ tètè gbé kó ń lé, kàbí tẹ́ ẹ bá kánjú tẹ́ ẹ wá ń rìn nírìn pẹ́pẹ́yẹ tẹ́ ẹ yan, òkú yìí ó máa sọ pé qaddimuni, qaddimuni, ẹ máa gbé mi, ẹ gbé mi lọ, ẹ gbé mi lọ, ẹ gbé mi lọ àyè mi. Òkú yìí ó máa sọ bẹ́ẹ̀ fún wa pé qaddimuni, qaddimuni, ẹ gbé mi ìṣó láyè mi, ẹ gbé mi ìṣó láyè mi. Yẹn pé èyí ní gẹ́gẹ́ fi tó nígbà tá ànábì sọ wọn pé òkú ń bá wa sọ̀rọ̀, àwa la gbọ́, a sì lè gbọ́ tó tọ́ torí àwọn ò tí ì débẹ̀ yẹn, àti ìdébẹ̀ yẹn. Ó wá ń bá wa sọ̀rọ̀, ànábì ní ń bá wa sọ̀rọ̀ ń pé qaddimuni sallallahu alayhi wa sallam, ń pé òkú yìí bá jókòó re ni ó mọ̀ sọ fún àwa tá a bá gbé, àwa tá a gbé sílé tá a fẹ́ wẹ̀ fún, àwa tá a gbé sílé tá a fẹ́ gbé jáde, àwa tá a fẹ́ gbé tá a gbé sílé tá a fẹ́ gbé lọ lé kẹ́yìn rẹ̀. Òkú yìí ó mọ̀ sọ fún wa pé kí ni qaddimuni, ẹ gbé mi ìṣó, ẹ dákun ẹ gbé mi ìṣó, qaddimuni ilal khayr, qaddimuni ilal falah, qaddimuni ilal jannah, ẹ gbé mi ìṣó lọlé ìkẹ́, ẹ gbé mi ìṣó lọlé ìgẹ̀, ẹ má dá mi padà, ẹ má dá mi padà sẹ́yìn, ní kankan tí fẹ́ mú láyé mà, ẹ gbé mi ìṣó ní kíni, ní ayé ìkẹ́ mi, láyé ìdẹ̀ra tó ṣe ká ní pé kò sí láyé, ibi tí ẹ̀ ń gbé mi lọ yẹn, òun náà ní orí mi ń bẹ o. Ànábì wa ní wa in kanat siwa dhalik, tí ò bá wá jẹ́ ní ire, àṣẹ méjì ní lọ, bí òkú bá kú méjì là ń gbé, ẹni pé kó jẹ́ pé ẹni ire là ń gbé, tàbí kó jẹ́ pé ẹni ibi là ń gbé, táwa náà sì mọ̀ pé ẹni tá ń gbé yìí o, ẹni ibi ní. Méjì là ń gbé, là ń gbé pé ó di ilé kẹ́yìn. Ànábì ní méjì ni o, ó ní pé ẹni tẹ́ ń gbé kó jẹ́ ní ire, tàbí ẹni tẹ́ ń gbé kó jẹ́ ní ẹni kejì tá a mọ̀ ní ẹni ibú. Ànábì wa ní tó bá wá jẹ́ ẹni kejì, ẹni ó jẹ́ ẹni ibú ni, Ànábì ní fasharru Fasharrun tad'una an riqabikum. Ànábì ní àṣẹ aburú òun náà lẹ gbé sí èjìká yín, aburú òun náà lẹ gbé lẹ ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀. Gbà tó ti wá já aburú yẹn, aburú ò gbọ́dọ̀ pẹ́ léjìká yín, aburú ò gbọ́dọ̀ pẹ́ ńlé yín, ẹ gbọ́dọ̀ mọ wa aburú ń bẹ̀ ńlẹ̀. Ànábì ní ẹ gbé pé gbígbé tẹ́ ẹ gbé yìí, tẹ́ wá tètè tẹ́ tètè ń lọ, tẹ́ ń kánjú, turihu anfusakum, ẹ̀yin náà ẹ padà sinmi látara pé ohun tẹ́ ẹ gbé aburú lẹ gbé dání, ẹ sinmi. Fatuhaffifu anfusakum, ẹ̀yin náà ẹ̀ ń pé ẹ bá gbé kalẹ̀ ẹ rí fúfú yẹ látara pé ohun tẹ́ gbé ìka aburú ni. Nígbà tẹ́ ẹ bá ti wá gbé kalẹ̀, tẹ́ ẹ ti gbé sáyé rẹ ni, ẹ̀yin náà ẹ sinmi torí ohun tẹ́ ẹ gbé ìka aburú ni ohun tí ẹ gbé dání. Gbogbo èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi ilẹ̀ fún wa, táwọn sahaba ridwanullahi alayhim tí wọ́n sì fi jíṣẹ́ Ànábì sallallahu alayhi wa sallam fún wa wípé à òkú o, àwa mùsùlùmí a gbọ́dọ̀ ṣe kíni, a gbọ́dọ̀ jẹ́ àwọn ẹ̀ka tí a gbọ́dọ̀ mọ súnà Nábì débi wípé a gbọ́dọ̀ lọ lára torí àyè tó kanú ọ̀rọ̀ rẹ̀, torí ìpele ìpele náà láyé a ti lọ àyè kan nígbà tá à ń bẹnu ìyá wa, àkíkọ bá tó á jáde. Àwa ń lọ àyè yìí tá a mọ̀ ní alhayatu dunya, ayé tá a wà yìí tá a fẹ́ fi palẹ̀ mọ́ èyí tí ń bọ̀ nínú àwọn ìṣẹ̀mí tá a fẹ́ lò tá a wà láyé yìí báyìí, a máa lò ó bí àkíkò bá tì tó, ìyàn kan ò lè mú ìyàn kan lọ. Àkíkò bá wá tó tó ṣe ká ní pé ohun tó kàn òun náà ni alhayatul barzakhiyya, òun náà ni ìṣẹ̀mí tá a fẹ́ lò nù sàárè títà kìyàmù fi dé tó bá kàn án. Ànábì ní ẹ máa ń gbéra sílé o, oye tó kan sẹ̀mí mi ni o, ìsẹ̀mí olóore fẹ́ni tó bá sóore, ìsẹ̀mí aburú, ìsẹ̀mí ìfúnpínpín fẹ́ni tó bá ṣe ká ní pé ó jẹ́ni tí kò mójútó ẹ̀sìn Ọlọ́run. Òun ló fà á náà ni a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ ìyá wa tó lọ nínú ìwọ̀ tí Ànábì sallallahu alaihi wasallam tó sọ ní hadith mímì pé hakul Muslim ala Muslim, inú àwọn ìwọ̀ tí mùsùlùmí fẹ́ gbà lọ́wọ́ mùsùlùmí, ittiba'ul janaza, afẹ́ tẹ̀lé kíni ọmọ ìyá wa, afẹ́ tẹ̀lé òkú rẹ̀, afẹ́ tẹ̀lé ilé ìkẹyìn. Inú tẹ̀lé náà tá Ànábì nígbà tẹ́ bá fẹ́ lọ, Ànábì ní asri'u, ẹ kánjú nígbà tí ẹ bá ti gbé òkú pé ẹ ń lọ. Ó ní àwọn àkàtà fi máa mọ̀ pé àwọn sahaba ridwanullahi alaihim wọ́n gbọ́ ẹ̀sìn, wọ́n gbọ́ yé àsọ́lẹ̀ Ànábì sallallahu alaihi wasallam tó sì sọ fún wọn, wọ́n mú lò. Wọ́n ní ìjọ kan sa'ala nabiyyu sallallahu alaihi wasallam an sahabiyyi aw sahabiyya. Ní ọjọ́ kan Ànábì béèrè lọ́dọ̀ àwọn sahaba nípa arákùnrin kan kàbí nípa arábìnrin kan. Ọ̀kan náà ló sàjẹ́ nínú àwọn kíni, nínú àwọn ẹ̀dá tí wọ́n jọ lùgbàǹgbà náà, ọkùnrin ni kàbóbìnrin ni, ọ̀kanu méjì náà ni. Faqalu, àwọn sàhábà tó wá kù, àwọn tá ànábì béèrè arákùnrin yìí kàbá arábìnrin yìí, àwọn ń dá ànábì lóhùn pé sallallahu alayhi wa sallam pé mat, ó ti síwọ́ ọsẹ́, ó ti tọ́ Ọlọ́run ọba lọ. Wọ́n fún ànábì ní níwò nípa rẹ̀. Tó fi jẹ́ pé àwa náà gbọ́dọ̀ máa béèrè ra wa, ẹ̀sìn wa ní ká máa béèrè ra wa. Àwọn fún ànábì lálàyé pé arákùnrin náà kàbá arábìnrin náà ti lọ. Qal, ànábì wa ń dá wọn lóhùn pé afala kuntum adhantumuni bi, kí ló dé tẹ́ ẹ̀ jẹ́ kí gbọ́, ẹ̀ sì jẹ́ kí gbọ́ kó tó di pé ẹ lọ sì túra rẹ̀, ẹ lọ gbé lọ léèké yẹn, tẹ́ ẹ jẹ́ ẹ̀ tẹ́ ẹ bùnmí gbọ́ pé alágbájá ti lọ. Ànábì wa sọ pé dulluni ala qabri, dulluni ala qabri, ẹ tọ́ka sàárè ẹ̀ fún mi. Àwọn atọ́ka sàárè arákùnrin yẹn fún kàbí arábìnrin yẹn tọ́kẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọn abẹ́ lónú hadith yẹn ni wípé àwọn sọ̀hábà wọ́n sí arákùnrin yẹn kàbá arábìnrin yẹn tánàbí ò sì gbọ́ sí. Lẹ́yìn tó ti ká ní pé wọ́n fi ń lo hadith ń gbé kí ni asri ohun bil janaza, ẹ ti tẹ̀ palẹ̀ mọ́ ọmọ ìyá yín kẹgbẹ́ lọ léèkẹ́, kẹgbẹ́ lọ léèkíni léèkẹ́ yìí tí wọ́n sì sọ fún ànábì, ànábì ò gbọ́ sí. Inú ẹgbàá wa míì ńgbà ànábì bí wọ́n pé arákùnrin náà ń kọ́, Wọ́n ní dafannahu fi zulmati layl, àti sin asin lóru, ó kú lóru, a sì sin, asin àti sin. Wọ́n sọ fún ànábì pé àwọn ti bàṣírí rẹ̀. Wọ́n ní fakarihna an nuqidhaka ya Rasulallah, akórira láti wá jíwà ànábì, láti wá jíwà ànábì pé lágbájá mọ̀sálá ìsí o. Ẹgbẹ́ àwọn kórira rẹ̀ láti wá jíwà ànábì, ṣùgbọ́n àwọn ti ṣe kí ni, àwọn ti bo àṣírí ọmọ ìyá títa wọn. Ẹgbẹ́ ànábì sallallahu alaihi wasallam, ànábì ò sọ fún wọn pé ohun tí wọ́n ṣe kò dáa, wípé kí ló dé tẹ́ ẹ̀ pè mí ná, kí ló dé tẹ́ ẹ̀ wá rí mi ná kẹ́ tó sì tú wà. Èyí náà ẹlòmínà mọ́gàjì ilé ni, ohun àgbogbo àṣẹ ni wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀, ká tó sì kú àpá ó tún retí pé ká tó wá gbàṣẹ lọ́wọ́ tòun. Kò wọnú súnà ànábì o, àṣẹ yín ò débẹ̀ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú ilé, ẹ̀yin àgbàlagbà ilé níbi ẹ̀sìn, ẹ mú súnà dání, ẹ mú ìlànà ànábì, ìlànà Ọlọ́run ẹ mú dání. Òun náà ni kẹfì máa tọ̀pa lé, kẹfì máa tukọ̀ lé, kẹfì máa ṣe kíni, gbogbo nǹkan tó bá ti ń gbé ó tọ́ lákìkò tó tọ́ sí, òun náà ni kíni ká máa pe àwọn èèyàn sí. Ni pé à ń retí olówó báyìí, à ń retí president báyìí, à ń retí mọ́gàjí báyìí, à ń retí mọ́gàjíyà báyìí, kó ló di pé a fẹ́ sìnkú. Eléyìí ni kò wọnú sunna nabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Jẹ́ a rí wípé inú tó tọ́ òun náà ni wípé kí ká tètè gbé ohun tí ẹ̀sìn gbé wá, òun náà ni kí ká mú wá, ká tètè máa ṣe ní ibi ohun tí anabi sallallahu alayhi wa sallam ó fòrò àwa mùsùlùmí sí. Ǹjẹ́ níbi gbólóhùn tí a ti ń gbé bọ̀ tí anabi sallallahu alayhi wa sallam tó fi ń sọ fún wa níbẹ̀ hadith náà wípé asri'u bil janaza, ohun tí agbàlérò ń pé kẹ́ tètè gbéra ńlẹ̀, kẹ́ máa ṣẹ̀ṣẹ̀ kan lẹ́yẹsẹ̀ kan, ẹ má rìn ní ìrìn tí ó fi máa rá, ẹ máa rẹ́sẹ̀ ńlẹ̀. Ẹ̀rí ìtumọ̀ ẹ̀ gangan nìyẹn. Nígbà tí ẹ bá gbé ká ní pé ìrìn wa ń yá díẹ̀díẹ̀ nígbà tí a bá gbé òkú wa yìí báyìí tí a bá ń gbé lọ. Èyí nìyẹn àìsí wípé kí ni gbogbo nǹkan tó tọ́ tó yẹ ká ṣe ní àkíkò àti ṣe kó tó di pé ó kàn yìí. Ǹjẹ́ pé ìsìráhùn tó wáyé ká tètè palẹ̀ mọ́ ọmọ ìyá wa nígbà tá a bá tún gbé gangan ká rìn ká máa ń pé à ń gbèsè yẹn, ẹ̀ kí gbogbo ẹ̀ náà ló wọnú hadith náà. Ẹ̀bí tá a fẹ́ fún ní ìtumọ̀ dáadáa, òun ní gbogbo nǹkan tó tọ́ níbi nígbà fẹ́ palẹ̀ mọ́, wíwẹ̀ òkú, gbígbé sàréè fún ọmọ ìyá wa, aṣọ tó fẹ́ wọ̀ ọ́ ni, gbogbo nǹkan tó tọ́, mọ́tò tó fẹ́ gbé, tó bá yẹn pé tẹ́jì sí wa, gbogbo ẹ̀ ká tètè palẹ̀ mọ́ ẹ̀, ká tètè palẹ̀ mọ́ ẹ̀, kó má jẹ́ pé nǹkan tí ò tó nǹkan kan òun náà ni ó máa fa ọmọ, ó máa fa lọ́mọ jẹ́ ká máa lọ́ra ńlẹ̀, kàbí a máa ṣe kí ni, a máa wá gbà pé a máa wá lọ́ òkú yìí báyìí, a máa lọ lára nígbà tí òkú yìí sì ń sọ fún wa tí ń ké wípé kí ni, qaddimuni qaddimuni, ẹgbẹ́ mi ìṣó, ẹgbẹ́ mi ìṣó ní aláyè mi tí ó fi jẹ́ àyè tí ó fi ní ọlá jùlọ. Èyí yìí báyìí inú àwọn àlàyé tí ń bẹ fún hadith tí a mú wá nìyẹn. Tí a bá wá gbọ́ yí dáadáa, á yìí pé ká máa wá lọ́ òkú lára, tó ń pé kí ni ìdájọ́ ìlà òkú lára láì jẹ́ pé ó ní sábàbí kan. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ní sábàbí, bóyá tó ìjọba fẹ́ ṣe nǹkan kan lára ẹ̀, kàbí wọ́n fẹ́ wo nǹkan kan, kàbí kíní náà ó sopọ̀ mọ́ nǹkan kan, ọ̀tọ̀ lèyí ni. Àmọ́ kò nídìí gbogbo eléyìí ni, kò wọnú ẹ̀sìn wa, bẹ́ẹ̀ ni kò wọnú sunna nabi sallallahu alayhi wa sallam ká máa wá ka ojú, ká máa ka ọjọ́ fọkùnlé. Aka àní òkú kúlé ní nísìn, níbòmí ó dọ̀la kan tó sin, níbòmí kódà wọ́n fẹ́ bá débòmí ní ó dọ̀tún la kan tó sì kú. Gba gbogbo nǹkan ti wà á gún nǹkan fún wọ́n gún nǹkan fún léríṣiríṣi gbé ló tún wà dáadáa, kò sí kankan. Bá dọ̀tún la tọmọ olókùn bá ti dé, àmọ́ wá máa wá ṣe fàájì, àmọ́ wá ṣèkó. Gbogbo eléyìí ni kò wọlé níbi òkú tí a fẹ́ sìn. Ká dákun ká fi ohun tí ń jẹ́ sunna nabi sallallahu alayhi wa sallam ká fi sínú gbogbo àwọn ìrìn àjò tí a fẹ́ máa ṣe níbi òkú wa tí a fẹ́ máa ṣe. Hadith yìí tí a wá kà yìí, a yìí pé àǹfààní ń bẹ fún ní fún àwa tá a jẹ́ mùsùlùmí, kódà ni ó máa jẹ́ ìpínyàtọ̀ láàrin wa àti àwọn ẹlòmíì. Tẹ́ bá wọ àwọn tó ṣe ká ní pé wọn kì í ṣe mùsùlùmí, inú wọn tún máa ń dùn sí ìṣesí tá a mùsùlùmí máa ń ṣe. Kódà ẹlòmíì náà a máa fi tiwa fi máa palẹ̀ mọ́ pé níjọ́ tí bàbá tòun bá kú, bí àwọn mùsùlùmí ṣe máa ń ṣe yẹn bẹ́ẹ̀ lòun náà fẹ́ ṣe. Gbà á lọ jókòó sáyè kan, À ń lọ fi àkànfi jẹ òkú ná, à ń lọ gbókú síbẹ̀ pé a tún ṣe àmújọ́ fún ni. Gbogbo ilé yìí nìyẹn kì í ṣe ohun tí ọba Ìsìláàmù tiwa mu. Jẹ́ pé òun ní nǹkan tá a fẹ́ òun náà ni èyí tí àtìgbéyà tó ń gbé tí òkú bá ń pẹ́ńlẹ̀ yatalawwath, òkú bá ń pẹ́ńlẹ̀ tá a bá tètè gbé lọ, nǹkan míì táwa ò nérò nígbà tí ẹlẹ́mìí ti gbẹ̀mí yẹn, torí ẹ̀mí ni máa ń wà lára, là ń gba nǹkan sára, là ń yọ nǹkan jáde. Tó bá di wípé a rí nǹkan gbà sára mọ́, a sì rí nǹkan yọ jáde mọ́, oxygen bó ti yẹ kó máa wá kó máa lọ, ẹni pé kí ni ó lè máa bí nǹkan mi, òun yẹn ò lè máa dá a mọ́, àwòkún náà ò lè máa séwù mọ́ nígbà tó bá jẹ́ bó ti ń pẹ́ kọjá kí ni àkíkò tí ó pẹ́. Òun là Nábì sallallahu alaihi wasallam ó fi fẹ́ wa fẹ́ wípé ká tètè gbé ọmọ ìyá wa tó bá lọ, ká tètè gbé kó ní ilẹ̀, ká ní àánú sí òkú wa yìí, ká mọ̀ pé nínú àwọn kan tí ó jẹ́ àwọn ẹ̀tọ́ tí Ìsìláàmù gbé kalẹ̀ tí ó fẹ́ gbà lọ́wọ́ wa, ọ̀kan náà ni ká tètè ṣíra ńlẹ̀ ká fi gbé lọ ayé rẹ̀, pàtàkì lọ tó bá jẹ́ ní ire. Ẹni rẹ̀ ń retí àlìjánà rẹ̀, ń retí ilé ìkẹtẹ fẹ́ gbé lọ, ń retí ilé ọlá tẹ fẹ́ gbé lọ, àwa gbé kalẹ̀, àwa ní kí ni a fẹ́ gbé kúrò ní ilé, àwa ń fi nǹkan míì tí ò tó nǹkan àfi ń lọ ní lára. À ń pè yí báyìí kò wọnú súnà nabi sallallahu alayhi wa sallam. Hadithi yìí níbi àwọn àǹfààní tí ń bẹ fún, a rí wípé a fẹ́ istihbab al-isra' bi tajhiz al-mayyit. Tó bá ti dá wa lójú pé ọmọ ìyá wa ti lọ, ká tètè gbìyànjú afẹ́nú ẹ̀sìn wa, ká tètè ṣe ìpalẹ̀mọ́, gbogbo ìpalẹ̀mọ́ tá a nídìí ká ṣe fún ọmọ ìyá wa, gbogbo ohun tí ó ń ta nídìí tá a fẹ́ rà lásọ, ní nǹkan olóòórùn, ní ìgbẹ́sàárè fún, gbogbo nǹkan tá a nídìí látòkè délẹ̀, ká gbìyànjú ká tètè lọ wa. Kó ń bàjẹ́ wípé a mọ̀ wá lọ òkú yìí, a mọ̀ lọ lára. A gbọ́dọ̀ wá ní òkú yìí lára tó ń pè ìmọ̀ apẹ́ kọjá ààyè ló mọ̀ wọnú pé à ń ní òkú yìí lára, kàbí ìmọ̀ wá rìn ní ìrìn tí kò yẹ ká rìn. Ẹ̀rí tá a bá ń sáré jù ó lè máa jẹ́ ìnira fún òkú, tá a bá tún rìn jù ló tún máa jẹ́ pé kí ni a tún ń fa ọlá rẹ̀, à ń fà sẹ́yìn, àkíkò tó yẹ kó lọ pàdé àánú rẹ̀, kó lọ pàdé ìkẹ́ ẹ̀, àtúnṣe kí ni a tún lọ ní lára nípa ẹ̀. Nínú kan tá a gbọ́ yé nínú tí ń jẹ́ ìkánjú yìí, kó jẹ́ pé òkú tó ti dá wa lójú wípé òkú yìí ti tọ́ lọ́wọ́n bá rẹ̀ ni. Òkú tá a bá ń ṣe èméjì sí ń pé só ti lọ kò tí ì lọ, a gbọ́dọ̀ fi ìkánjú fi lọ ṣe kí ni, fi lọ bẹ̀rẹ̀ àwọn kan tí a fẹ́ ṣe ń bẹ̀. Ká farabalẹ̀ náà, ká nímà òdodo wípé ó ṣaláìsí ni, kó má jẹ́ pé ẹni tó dákú òun náà ni àwa ń palẹ̀ mọ́ láti gbé lọ ìtẹ́. Ó gbọ́dọ̀ dá wa lójú, yẹn gbọ́dọ̀ à ń gbọ́dọ̀ ní pé ó dá wa lójú náà kó ló di pé a máa wá sáré wípé à ń sáré ṣe gbogbo nǹkan tí ó tọ́ fún ọmọ ìyá wa. Ìyẹn tó bá ti dá wa lójú yẹn, a mọ̀ pé tó gbogbo ohun tá a fẹ́ máa ṣe ó ti ń wọnú ìlànà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì ń sọ fún wa pé kò sí láìfí nígbà tó bá ṣe ká ní pé à ń retí aṣọ òkú náà síwájú wákàtí kan, wákàtí méjì, léyìí tí ò lè bí kankan, lẹ́yìn tó ṣe ká ní pé a fi ń retí kí ni kí àwọn jàmáà fi jáde pípọ̀. Èyí nìyẹn kì í ti ṣe ohun tí ó ti burú jù lọ. Ẹ̀ ń torí pé àkíkò ìhun tó bá ṣe ká ní pé inú ìlú tá a wà, àwọn èèyàn kì í ní aago báyìí, ẹ̀ àlàfo ń bẹ láàrin wa bíi ìṣẹ́jú 15 lẹ́lòmíì tó ń kí, àwa ti kí tiwa, àwọn èèyàn tó ń kí lẹ́yìn tiwa náà, wọ́n ń kí lẹ́yìn tiwa náà, pé tá a bá fún wọn ní 30 ìṣẹ́jú fi kún, àbí a fún wọn ní wákàtí kan fi kún, kí gbogbo ẹni tí ó wà mọ́ṣáláṣí káwọn náà fi lè jáde fi wá kírun sí ọmọ ìyá wa lára, kò tún sí pé àti máa pẹ́ kọjá àyè, kò sì sí nǹkan kan tí ó burú mbẹ̀. Ọgbọ̀n kan tó bá ṣe ká ní pé kò tí kó ìnira bá òkú níbi pípẹ́, kò kó ìnira bá òkú níbi pípẹ́, ẹ̀rí tí kìí ṣe pé àwa náà tá a bá ń gbé àkílẹ̀ ń dúró dè, àwa náà lè sọ. Tá a bá ti fi kílẹ̀ ń dúró dè, tó ń gbé kílẹ̀ ń dúró dè, wọ́n ní àfẹ́ à ń retí ọmọ ẹ̀ tí kò, à ń gbé àwa náà lè mọ̀ sọ jáde. Àmọ́ kílẹ̀ à ń dúró dè, à ń dúró dè àwọn tó fẹ́ kírun sí òkú lára, à ń wà mọ́ṣáláṣí. Kàbẹ́ni tí wọ́n sọ àsọ́lẹ̀ mi kó wá kírun sí òkú lára, ó ń bọ̀ kò tíì dé. Gbogbo eléyẹn kì í tí ì ṣe ohun tí ẹ̀sìn wa kọ̀, kò tí ì tako gbólóhùn tí Ànábì sallallahu alayhi wa sallam tó sọ pé asri'u bil janaza, ká tètè ṣe kánjúkánjú Lọ sí ikú ọmọ ìyá wa. Tí a bá wò dáadáa, a rí i pé ọmọ ìyá wa yìí tó bá jẹ́ ẹni ire ni, àwa náà rí i pé àkíkò tá a bá ń gbé lọ yìí ni ó máa bá wa sọ gbólóhùn tó dùn. Bá a bá tẹ̀ gbọ́, àwa náà sì bẹ́ẹ̀ àbá sì kò bá sì dá wa lójú, a mọ̀ pé ẹni ire la gbé, ẹni ire ló gbé ẹni ire, ẹni tá a wá gbé òun ọmọ wa ní tó ẹ tètè gbé mi, ẹ tètè gbé mi, jẹ́ pé oríire ni fẹ́ni tó ṣe ká ní pé ó gbé ẹ̀mí ire, ó gbé ẹni ire, ń sì ń gbé lọ kí ni ilé ìkẹyìn rẹ̀. Wal ib'adu an ashrar. Bákan náà a sì máa ń gbé ibi ìkánjú yìí tá a fi ń gbé yìí ló mọ̀ jẹ́ pé kí ni ká tètè jìnnà, ká tètè sọ́ọ́lẹ̀, tó ń pé ohun tó bá jẹ́ pé nǹkan bú ìyẹn yìí lọ mọ́ra, ìyẹn jẹ́ pẹ́pẹ́ lára, ohun tí ò da kò da, ohun tó jẹ́ nǹkan bú ìyẹn gbọ́dọ̀ jẹ́ kí ni kó pọ̀ ní lára ẹni tí ó ti ó rí wípé kàbẹ́ni tí wọ́n fi mọ̀ wípé kìíní yìí o, nǹkan tí kò dáa ni. Ẹ̀rí ṣùgbọ́n àwọn yìí máa ń gbà míì tó ìmọ̀ yẹn ò sí lọ́dọ̀ wa, ọba Allah subhanahu wa ta'ala òun ló nímọ̀ nípa rẹ̀. Ṣùgbọ́n nígbà ibi ìkánjú yìí, oore ló máa jẹ́ fún èkéníkejì gbígbé tá a bá gbé, tó bá jẹ́ ní ire ni jẹ́ pé ló máa jẹ́ oore fún tó ń gbá tètè gbé kalẹ̀, tó bá sì jẹ́ ní kejì náà ni ó máa jẹ́ oore fáwa náà pé kí ni a àti gbé kalẹ̀ tá a bá tẹ̀ mọ̀ wípé ẹni bú ni ẹni tí a gbé dání. Alqabru khayru lil mayyiti salih mina dunya. Alqabru khayru lil mayyiti salih mina dunya. Sẹ̀rí sàárè tá a fẹ́ lọ gbé òkú sí, tí òkú yìí tó bá jẹ́ ẹni re ni, sàárè yẹn lóore fún òkú yẹn ju kí n lọ ju ayé yìí lọ. Torí tó bá jẹ́ pé ayé ló wúlò fún ni, kò ní mọ̀ sọ pé qaddimuni qaddimuni, ẹ gbé mi ìṣó, ẹ gbé mi ìṣó. Ó ti ń gbé ohun tó kàn lọ́wọ́ tòun báyìí nísìnyí, òun náà ni ohun tí òun retí tí ń jẹ́ oore tí ń bẹnu sàárè tòun. Ẹ pé nígbà tó Ọlọ́run wá ti sí gàgá fún tó ti ń gbé ẹ́ àṣé ìdẹ̀ra ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, àṣé ìkẹ́ ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, àṣé oore ọ̀dọ̀ Ọlọ́run ọba kì í ṣe oore, kì í ṣẹgbẹ́ oore ayé. Wọ́n á bẹ̀ sí ké qaddimuni qaddimuni qaddimuni. Jẹ́ fún òkú tó bá jẹ́ òkú tó jẹ́ òkú dáadáa tó ṣe dáadáa láyé, sàárè ó nóore fún, sàárè ó jẹ́ oore fún, ó sì ní ohun tí ń jẹ́ ìdùnnú púpọ̀ fún ju pé kó kù ní kíni, kó kù ní ayé tí a wà yí báyìí lọ. Husnu ta'alimi nabiyyi sallallahu alayhi wa sallam hais yaqran al-hukm bi bayani hikmati. Àrí àǹfààní ìkọ́nilẹ́kọ̀ọ́ àrẹ́dọ̀ ànábì sallallahu alayhi wa sallam níbi àwọn àlàyé tí máa ń ṣe. Ànábì mú ìdájọ́ wá pẹ̀lú sábàbí rẹ̀, pẹ̀lú gbogbo nǹkan tó so mọ́. Pé ẹ kánjú o, ẹ tètè gbé o nítorí nǹkan báyìí. Ẹ̀rí inú àwọn àǹfààní tí agbésọ́dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa ta'ala fi fún nìyẹn. Ànábì a máa júwe, a máa fún wa níwọ̀n ìdájọ́, gbé ìdájọ́ pé a fẹ́ gbé kẹtìtì gbé òkú, kẹtìtì gbé lọ ilé ìkẹyìn rẹ̀ nítorí nǹkan báyìí. Tó bá jẹ́ ní ire ni o, oore yìí báyìí ń retí rẹ̀ lọ́hùn, ẹ tètè gbé. Tó bá sì jẹ́ ní ibú lẹ gbé dání, ẹ̀yin náà ẹ tètè wá lọ gbé kalẹ̀, tó ń pé ẹni ibú kì í ṣe ohun tí yẹn máa ń pẹ́ ní léjìká ẹni tí ó gbé dání. Sábàbà hadithi látòkè délẹ̀, à ń pé ẹ̀kọ́ tí ń kọ́ wa òun náà ni wípé ká tọ́yìn òkú ṣe. Ọmọ ìyá wa tó lọ nínú àwọn ẹ̀tọ́ tí ó fẹ́ gbà lọ́wọ́ wa, ká ń pé àwọn ẹ̀tọ́ náà a rí fún láti bí wípé a fẹ́ palẹ̀mọ́ rẹ̀, ṣùgbọ́n kó tó di pé a máa palẹ̀mọ́ ẹ̀, ká ń pé ó dá wa lójú wípé eléyìí o, ó ti tọ ọba rẹ̀ lọ. Níbẹ̀ ni àwa náà máa wá tẹ̀lé gbogbo ìlànà tó tọ́ tó yẹ ká ṣe fún gbogbo àwọn kan tí ó yẹ ká ṣe fún ọmọ ìyá wa. Bẹ́ẹ̀ náà ni kó mọ̀ jẹ́ wípé àní tó fẹ́ wẹ̀ òkú òun lè kó á fi gbàgbé òkú síbẹ̀. Ká tètè fi eléyìí nínú palẹ̀mọ́ ni, nínú ìtètè yanjú àwòkú náà nìyẹn. Bá a bá nẹ́ni tó mọ̀ òkú wẹ̀ ńlé wa, nínú ẹbí wa, ká tètè lọ́kọ, lọ́kùnrin ni lóbìnrin ni, kì í ṣe ìmọ̀ tó le títí kan, ká kọ́ ká sì má nítorí àǹfààní àwọn ọmọ ìyá wa tí ó lọ, kọ́ máa di pé àmọ́ wa kó wọn kalẹ̀ nítorí pé kí ni à ń wẹ́ni tó fẹ́ ṣe kí ni tó fẹ́ wẹ̀ òkú, ààrẹ ni tó fẹ́ wẹ̀ òkú, òun ló fà lóko fi wà ń bẹ̀. Ọmọ olóko ò tí ì dé, òun ló fà lóko fi wà ń lé, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rí tó ń gbé òkú yìí, àyè tí ń lọ ni àyè náà ń retí rẹ̀, òun náà sì fẹ́ ṣe kí ni, ó fẹ́ padà sáyé ẹ̀.
Gbogbo ohun tó yẹ tí a fi rí pé ọmọ ìyá wa ó tètè padà sí àyè kẹ́yìn rẹ̀, torí pé nú àyè tá a fẹ́ kọ́, tá a sì kọ́ fúnra wa, òun náà ní sàárè. Àyè yìí àwa náà la ní ilé ẹ̀ tí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà tí wọ́n ti kọ́lé rẹ̀ fún òun, retí kan á lọ gbé òun sí ilé rẹ̀. Ànábì ní asri'u bil janaza, ẹ tètè lọ gbé òkú, ẹ tètè lọ gbé sí àyè rẹ̀. In taku saliha, Ànábì ní tó bá jẹ́ ẹni rẹ̀ ni, Ànábì ní khair ma tuqaddimunahu ilayhi. Ànábì ní bí orí lẹ́ ń tarẹ́ lọ o, inú kẹlẹ̀ ń gbé lọ o. Torí bẹ́ẹ̀ ẹ má sọ̀rí ẹ, ẹ má fago rẹ̀ sẹ́yìn, ẹ má lọ lára níbi orí rẹ̀, ẹ tètè gbé lọ níbi orí rẹ̀, tó ń gbé sàárè yẹn gágágágá, òun náà ni orí tiẹ̀ ní lọ́wọ́lọ́wọ́. Wa in taku siwa dhalik, Ànábì wa ní tí ò bá jẹ́ ẹni rẹ̀ o, Ànábì ní fasharru tad'una an riqabikum. Ànábì ní kẹ́ ẹ̀ lọ́mọ wípé aburú òun náà ni ẹgbẹ́ sí òjìká lè ń gbé lọ ìtẹ́. Abẹ́bọ́ Allah subhanahu wa ta'ala pẹ̀lú òye rẹ̀ àti agbára rẹ̀ kó ṣe gbogbo wa lẹ́ni ire o, kó ṣe gbogbo wa lẹ́lẹ́sìn o, kó ṣe wá lẹ́ni tó ṣe ká ní pé àǹfààní àwa náà á lè máa wà nínú àwọn tí ó máa sọ nígbà tá a bá lọ wípé qaddimuni qaddimuni, ẹgbẹ́ mi ìṣó, ẹgbẹ́ mi ìṣó. Bí ò bá ṣe dáadáa èèyàn lè sọ gbólóhùn yẹn, ẹgbẹ́ mi ìṣó ń bo sàárè tí ò ṣe gbé, òun náà ni ẹ̀ka ọmọ wa ní ẹgbẹ́ mi ìṣó ń bẹ̀ ẹ̀yìn pé ó ti palẹ̀ mọ́ débẹ̀ ní, ó ti tún bẹ̀ ṣe, ó ti fore àtẹ̀sìn òdodo, ó ti fi palẹ̀ mọ́, ó ti kọ́lé ra rẹ̀ kalẹ̀, gbogbo ohun tó nídìí ń bẹ̀ ó ti fi síbẹ̀ kó tó di pé ń lọ. Tó bá jẹ́ ní ibú, Ànábì ní kò ní fẹ́ lọ, àmì ẹ gbé débẹ̀ tó ń gbé tẹ́ ẹ̀ bá gbé lọ, tẹ́ ẹ̀ bá tètè gbé lọ, àbúrú náà lẹ gbé ńlé, àbúrú náà lẹ gbé léjìká. Ànábì ní kẹ́ tètè gbé kò nílé. Abẹ́ Ọlọ́run ọba, ọba láàánú, ọba onídẹ̀ra, kó bá wa ṣe ìsinmi tó pọ̀ fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ. Kọ́lọ́run ọba kó bá wa gbà wọ́n ní ẹrú, kọ́lọ́run kó bá wa ṣe ìkẹ́ sàárè, kọ́lọ́run bá ní ṣe fún wa, kó ṣe ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí tí Anabi sallallahu alayhi wa sallam ó sì tọrọ fún Abu Salama ń jọ́nà lọ́hùn, tó tọrọ àforíjì fún, tó tọrọ ìgbàyè fún nù sàárè, tó tọrọ ìmọ́lẹ̀ fún nù sàárè, tó wá tọrọ pé kí ni kẹ́yìn ẹ̀kọ́ tó dáa jojú ẹ̀ lọ. Bẹ́ẹ̀ náà ni kọ́lọ́run kó ṣe fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ. Àdúrà náà tó sì wá gbà, àdúrà Nábì gbà lórí Abu Salama tó ṣe ká ní pé ẹ̀yin ẹ̀ dá, ẹ̀yin Abu Salama dá, àwọn ará ilé rẹ̀, ìyàwó rẹ̀, ọmọ rẹ̀, wọ́n di ẹni tó ṣe ká ní pé ìyàwó rẹ̀ tí ń jẹ́ Umu Salama ó padà di ìyàwó Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn ọmọ rẹ̀ wọ́n padà di Rabaib fi bayti Rasulillah sallallahu alayhi wa sallam. Wọ́n di ẹni tó ṣe ká ní pé ilé Ànábì sallallahu alayhi wa sallam, ibẹ̀ náà ni àwọn náà wá sọ di ilé tí wọ́n ń gbé. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀ fún àwọn òkú tiwa. Allahumma ighfir lahum warhamhum wa'afihim wa'af anhum wa akrim nuzulahum wa wasi' mudkhalahum واغسلهم بالماء والثلج ونقهم من الخطايا والذنوب كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم أبدلهم دارا خيرا من دارهم وزوجا خيرا من أزواجهم وقهم عذاب القبر وقهم عذاب جهنم. اللهم اغفر لحينا وميتنا وصغيرنا وكبيرنا. اللهم من توفيته منا فتوفه على الإسلام، ومن أحييته منا فأحيه على الإيمان. ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. سبحانك اللهم وبحمدك، نشهد أن لا إله إلا أنت، نستغفرك ونتوب إليه. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، والحمد لله رب العالمين. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله.